Nigeria, but across the globe.
No provision for fuel subsidy. The fuel subsidy is gone.
Political issues, foreign affairs.
I will protect Social Security and Medicare for our great seniors. They deserve it.
Business reports, sporting events.
Gallo for Garnacho! Oh, wow! Oh, wow! That is one of the great goals!
Entertainment updates, and many more. All on Midas Radio 90.5 FM. Unrivaled information, fresh, factual, accurate, unbiased, concise, balanced on Midas Radio News. It's time to bring you stories that matter.
It's 6 o'clock. Good morning. My name is Segun Adeleke. West Midas Watch on Midas Radio 90.5 FM, broadcasting live from Ado Ekiti. Inspector General of Police Olatunji Disu has approved the appointment of Chief Superintendent of Police Ali Giwa as the Force New Media Officer. Former Force Public Relations Officer Benjamin Hundeyin confirmed the appointment in a post on X. The role is part of a newly created new media office at the Force headquarters in Abuja, aimed at strengthening the police digital communication strategy and improving public awareness of its operations. In Ekiti, the Nigeria Police Force has physical and credential screening for the recruitment of general duty and specialist police constables in the state will hold from today till April 18. This is contained in a statement by the police public relations officer in Ekiti State, Sunday Abutu, in Ado Ekiti. Abutu said the exercise will take place at the conference room of the command headquarters on Old Inyi Road, beginning from 7 every morning. He advised applicants who completed the online registration to visit the official recruitment portal to confirm eligibility, check screening dates, and print required documents. In the meantime, Ekiti State government has warned individuals and organizations against pasting posters on the flyover currently under construction in the state capital. Commissioner for Works Shola Adebayo issued the warning in Ado Ekiti, describing the act as an offense that defaces public infrastructure. He said the government will not tolerate the defacing of the Okeyemi Ejigbo Phase 2 flyover under construction. Adebayo warned that anyone caught defacing the flyover would face sanctions. He also urged motorists and residents to comply with road diversion arrangements around the construction site to ensure safety and smooth traffic flow. The African Democratic Congress has accused the President of the Senate, Godswill Akpabio, of undermining Nigeria's ethical and democratic standards through his role in the passage of the Electoral Act 2026. In a statement, the party's National Publicity Secretary, Bolaji Abdullahi, condemned provisions of the law. The ADC lamented that the law was designed to protect dishonesty, weaken opposition parties, and erode public confidence in the nation's democracy. The party said the Senate president should expect harsh judgment from history for his role in imposing the 2026 Electoral Act on Nigerians. The Nigerians and Diaspora Commission has condemned the arrest of 42 Nigerians at a spare parts market in Mozambique and called for their immediate release. NIDCOM chairman Abike Dabiri-Erewa described the development as disturbing, especially as no offense has reportedly been leveled against the affected Nigerians. In a statement, Dabiri-Erewa said if the affected persons had violated any law, the authorities should charge them before court. She added that the selective arrest of Nigerians depicts a xenophobic attack on Nigerian citizens. She urged the Mozambican authorities to either release the detainees immediately or ensure due process is followed. On business, the Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority says fluctuations in fuel pump prices are a result of market dynamics under Nigeria's deregulated downstream petroleum sector. Spokesperson of the authority, George Eneita, said this in an interview in Abuja while reacting to recent fuel price increases linked to the Middle East crisis. He said variations in pump prices across the country are not due to regulatory interference but are driven by supply and demand forces. Eneita added that the policy allows market forces to determine prices while promoting competition, efficiency and investment in the downstream oil and gas sector. And on the foreign scene, Iran has named Mojtaba Khamenei as the country's new supreme leader following the killing of his father, Ali Khamenei. The decision was announced by the Assembly of Experts, the clerical body responsible under Iran's constitution for selecting the country's supreme leader. In a statement, the assembly said Khamenei was chosen after what it described as a decisive vote. It urged Iranians, especially elites and intellectuals in seminaries and universities, to pledge allegiance to the new leadership and help preserve national unity. The appointment comes days after the death of Ali Khamenei, who was killed on February 28 during a joint military operation by the United States and Israel. That's Midas Watch as edited by Esther Isa. I am Oluwasegun Adeleke. Do have a beautiful day ahead. Good morning.
Ìròyìn ní yàjóyàjó, bó ṣe ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ohun tó yẹ kẹ́ ẹ gbọ́ nílẹ̀ yìí àti káàkiri àgbáyé, ọ̀rọ̀ òṣèlú, ìròyìn ilẹ̀ òkèèrè, ìròyìn okòwò, eré ìdárayá, ìròyìn amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí Midas Radio 90.5 FM. Ìròyìn tí ò láfiwé, ó tuntun, ó ṣe sàn án, kò lábùlà. Ó yá, àkókò ti tó láti gbọ́ àwọn ìròyìn tó jọjú.
Ẹ kú ojúmọ́ o. Iroyin ojumo la mú wá fún yín láti kàn ní Midas Radio 90.5 FM. Jaiye Omogbeyin lórúkọ mi. Ọ̀gá àgbà àjọ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Ọlátúnjì Dìísù, ló ti bọ́wọ́ lu ìyànsípò CSP Ali Giwa gẹ́gẹ́ bí ọ̀gá àgbà lẹ́ka ayélujára ti àjọ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà. Agbẹnusọ àjọ ọlọ́pàá tẹ́lẹ̀ Benjamin Hundeyin ló fọ̀rọ̀ yìí sórí ìtàkùn X. Ipò yìí ló jẹ́ ìkan lára ọ́fíìsì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ ní olú ọ́fíìsì àjọ ọlọ́pàá nílùú Àbújá. Ó ṣàlàyé wípé ọ́fíìsì yìí ṣe pàtàkì láti lè jẹ́ kí iṣẹ́ ọlọ́pàá túbọ̀ múnádóko sí i nípa bíbá ará ìlú sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára. Àjọ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti fi léde wípé ṣíṣe àyẹ̀wò lójúkojú àti yíyẹ ìwé ẹ̀rí àwọn kọ́bùrú ọlọ́pàá tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbà síṣẹ́ ni yóò bẹ̀rẹ̀ lónìí òde yìí títí di ọjọ́ 18 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí. Sunday Abutu tó jẹ́ agbẹnusọ àjọ ọ̀hún lẹ́kìtì ló fọ̀rọ̀ yìí léde. Abutu ní àyẹ̀wò yìí yóò wáyé ní gbàgede ìgbàlejò àjọ yìí tó wà lọ́nà Ìyìn Àtijọ́ nílùú Adó Èkìtì bẹ̀rẹ̀ láago 7 òwúrọ̀ ojoojúmọ́. Ó wá rọ àwọn tó ti gba fọ́ọ̀mù kí wọ́n kọjá lọ sórí ẹ̀rọ ayélujára tó jẹ́ ti àjọ ọlọ́pàá láti lè mọ̀ bóyá wọ́n yege fún àyẹ̀wò yìí àti láti mọ ìgbà tí yóò kàn wọ́n. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkìtì ló ti ṣe kìlọ̀kìlọ̀ fáwọn olóṣèlú tí wọ́n ń lẹ àwòrán mọ́ afárá ọ̀nà afárá olókè tí wọ́n ń ṣe lọ́wọ́ láti ki ọwọ́ ọmọ wọn bọṣọ. Kọmíṣánná fọ́rọ̀ iṣẹ́ òde Ṣọlá Adébáyọ̀ ló fi ìkìlọ̀ yìí léde nílùú Adó Èkìtì. Ó ní ìwà yìí jẹ́ èyí tí kò bójúmu rárá. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba kò ní fojú re wo ẹnikẹ́ni tó bá ba ojú ọ̀nà afárá olókè tíjọba ń ṣe lọ́wọ́ láti Òkè Yìnmì sí Ìjìgbò jẹ́. Ẹnikẹ́ni tí ọwọ́ bá sì tẹ̀ ni yóò fimú káta òfin. Bákan náà ló pàrọwà fáwọn ọlọ́kọ̀ láti tẹ̀lé ìdarí àwọn tó ń ṣe ọ̀nà ń lọ́wọ́ lójúnà àti jẹ́ kí kálọ-kábọ̀ ó lè wà nírọ̀wọ́rọsẹ̀.
Ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ló ti fẹ̀sùn kan olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀-èdè yìí, Godswill Akpabio, wípé ó tẹ́ńbẹ́lú ètò òṣèlú àwarawa lórílẹ̀-èdè yìí ní bí ó ṣe fọwọ́ sí òfin ìdìbò orílẹ̀-èdè yìí ti ọdún 2026. Akọ̀wé ìpolongo ẹgbẹ́ ọ̀hún, Bọ́lájí Abdullahi, tó fọ̀rọ̀ yìí léde ní òfin yìí wà fún ìdáàbòbò màgòmágó, títẹ ẹgbẹ́ òṣèlú alátakò mọ́lẹ̀ àti mímú ìjákulẹ̀ bá ìgbàgbọ́ àwọn ènìyàn nínú ìjọba àwarawa. Ẹgbẹ́ ọ̀hún ní kí Akpabio máa retí ìtàn ìrírí tó nira o lórí ipa tó kó láti fi tipátipá gbé òfin ètò ìdìbò ti ọdún 2026 lé àwọn ọmọ orílẹ̀-èdè yìí lórí. Àjọ tó ń rí sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ nílẹ̀ òkèrè ló ti bu ẹnu àtẹ́ lu bí wọ́n ṣe fòfin gbé àwọn ọmọ orílẹ̀-èdè tó tó 42 tí wọ́n ń ta ẹ̀yà ọkọ̀ nínú ọjà Mozambique. Bẹ́ẹ̀ ni wọ́n sì pè fún ìtúsílẹ̀ wọn ní kíákíá. Alága àjọ ọ̀hún, Àbíkẹ́ Dábírí-Ẹrẹwà, júwe ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí kò bójúmu àti wípé tó bani lọ́kàn jẹ́, níbi ó sì jẹ́ pé wọn ò sọ ẹ̀ṣẹ̀ kan pàtó tí wọ́n ṣẹ̀. Dábírí-Ẹrẹwà ní báwọn tí wọ́n fòfin gbé ọ̀hún bá ṣe ẹ̀ṣẹ̀ kan ní pàtó, kí wọ́n kó wọn lọ sí ilé ẹjọ́. Wọ́n ní bí wọ́n ṣe ṣe yìí ó ṣàfihàn wípé níṣe ni wọ́n mọ̀ọ́mọ̀ gbógun ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọgbà bẹ́ẹ̀ ló rọ àwọn aláṣẹ Mozambique kí wọ́n tú wọn sílẹ̀ ní kíákíá o, tàbí kí wọ́n ṣe ohun tó tọ́ tó sì yẹ lórí wọn. Látilẹ̀ òkèrè, àwọn aláṣẹ orílẹ̀-èdè Iran ni wọ́n ti dárúkọ Mojtaba Khamenei gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè ohun tuntun báyìí lẹ́yìn tí wọ́n ti ṣekú pa bàbá rẹ̀, ìyẹn Ali Khamenei. Ọ̀rọ̀ yìí ló jáde o níbi wọ́n sọ pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó fi mọ́ àwọn ẹni tọ́rọ̀ kàn àti àwọn olórí ẹlẹ́sìn ni wọ́n di jọ fìmọ̀ sowọ́pọ̀ àti wípé kí wọ́n lò ó dípò bàbá rẹ̀ tó dolóògbé. Nínú ọ̀rọ̀ tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àti àwọn tí ọ̀rọ̀ kàn tí wọ́n fi léde, wọ́n júwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tó yẹ pé gbogbo wọn pátápátá ló jọ dìbò fún o pé kí ó wọlé láti rọ́pò bàbá rẹ̀ tó dolóògbé. Ọgbà bẹ́ẹ̀ ni wọ́n rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Iran pátápátá láti fọwọ́sowọ́pọ̀ kí wọ́n sì bọ̀wọ̀ fún àṣẹ tó bá pa gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè ọ̀hún. Ìyànsípò rẹ̀ yìí ló wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n ṣekú pa bàbá rẹ̀, ìyẹn Ali Khamenei, tí ó dolóògbé ní ọjọ́ 28 oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí, nínú bí àwọn ọmọ ológun ti United States àti Israel tí wọ́n fọwọ́sowọ́pọ̀. IROYIN OJUMO tí Esther Isa jẹ́ olóòtú rẹ̀ kò ní jù báyìí lọ. Jaiye Omogbeyin lórúkọ tèmi.